Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ìwọ máa ń lọ àbàbà tó lù mẹ́. Máa yí tó ṣe o. Owó ńláńlá ni wọ́n fi ń jà ẹ̀ wẹ́wẹ́. Owó ńláńlá ni wọ́n fi ń jà ẹ̀ ìwọ ọmọdé ní ìkọrẹ. Ọmọdé ní pẹ̀lú ìwọ. Ọmọ wọn lọ́dọ̀ ọ̀pá. Ọba dáwọ́ lè láṣìírí mi. Mo kí ní ẹ̀kọ́ àdúrà ọdún ìbá mi. Àkànmú Olúbàdàn ọba Adétúnjì. Olórí àṣìláàtú mi mà ní kí. Ọba Adéwálé Àkànbí. Ọkọ lórí China yóò. Ìyẹn láti kára ajá àyẹ̀bá ń bọ̀. Olórí láti China mi. Mọ̀ọ́lẹ́ ọ̀. Ọba Adéwálé láṣìírí mi. Ẹkú àdúrà tí ìbá mi. Àkànmú Olúbàdàn. Mọ̀ọ́lẹ́ ọ̀. Ọmọ àdìgbò àkọ́ mọ̀ọ́lẹ́ ọ̀. Ọmọ àdìgbò àkọ́. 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 Ọba náà ṣì ní tẹ̀lé. Ọ̀rẹ́ ọ̀, ọba bí mọ̀ àkọ́, ọ̀rẹ́ ọ̀, ọba bí mọ̀ àkọ́. Ọba bí mọ̀ àkọ́, ọ̀rẹ́ ọ̀, ọba bí mọ̀ àkọ́, lórílẹ̀. Gbogbo ẹ̀yin ọba ládéládé tó ń bẹ ní káàlẹ̀ mọ́ kí ẹkú ẹ̀dùn tí Olúbàdàn ọba Adétúnjì ọkọ̀ mímí sáà ní ìlú. Àbọ̀ ọ̀sìn. Ràṣídì Àkànbí òòrùn ní ayé adé òsì o. Gbogbo ara ti ẹ̀kọ́ káwọ́ kábíyèsí ọba ládé ládé olúbọ́ ní ìlú. Kábíyèsí o. Ẹkùn àdúrà kábíyèsí olúwàtọ̀. Ràṣídì tí wọ́n dé ìṣòro ẹlẹ́ẹ̀kọ́ níṣẹ́ lóòrà. Àkànbí ìṣòro ẹlẹ́ẹ̀kọ́ níṣẹ́ lóòrà. Ọba ní wọ́n ní ẹ̀kọ́ bí ó tójú ẹlẹ́ẹ̀kọ́ níṣẹ́ lóòrà. Tójú ẹlẹ́ẹ̀kọ́ níṣẹ́ lóòrà. Tójú ẹlẹ́ẹ̀kọ́ níṣẹ́ lóòrà. Àkànbí àgbẹ̀. Àkànbí.
Èjìdá ọmọ lánìí. Ọmọ méjì lánìí. Kú pàdé wọ́n ìyàwó. Ọlọ́run ọba kó mọ́jọ́ lọ, kábíyèsí ní máa wọlé. Ọba Francis Olúṣọlá. Ṣọlá náà Olúmọ. Ọmọ Olúmọ àṣà kí àyíkájú sọ́kùnrin nìyàn. Ọkọ olórí Olúṣọlá. Vice Chairman, Ọ̀yọ́ State Obas Council, Olúmọ. Máa wọlé máa gba Olúmọ àṣà kí. Ó bọ̀ wá ẹ̀jẹ̀ ẹ̀kọ́ ọ̀pọ̀ láyé. Ọmọ yóò lọ́wọ́ ní Ìbàdàn. Kábíyèsí,
Kábíyèsí.
Kábíyèsí,
Kábíyèsí.
Olúmọ àṣà kí. Ọmọ nípa ní ìdásọ́kí lónìí o. Ṣé bá mi dájú bíbí mi? Bíbí. Ìyàwó tèmi àyíké pápá ọ̀hún arábá bí. Ọba Ṣọlá là ó. Gbogbo Island Club ní kí ẹ. Ṣọlá mọ́ àlá o. Kábíyèsí.
Kábíyèsí.
Olúgbàgbọ́ kí ẹ.
Kábíyèsí.
Adé pẹ́ lórí. Olúmọ bàbá pẹ́ lẹ́sẹ̀. Ọba yẹn kí bàbá ti yàn kó iṣẹ́ àgbẹ̀. Kábíyèsí Olúmọ. Ọba Ṣọlá là ó. Ọkọ lórí Olúṣọlá. Olúṣọlá Adédọ̀yìn. Ọlọ́run àwọn ọmọ bí sí ní ìlà ìgbò Ọ̀yọ́. Àdúgbò oríta
Àdé orí ọ̀kìn.
Ó jìnnà bí o ìlà ọmọ lábẹ́. Ọmọ méje, ọmọ ìfẹ́ lórí. Ó bá ṣe ìyàwó láti ẹ̀kọ́ máa jẹ́ àìdè. Ìyẹn lọ́sẹ̀ tó bọ̀ alábá bí. Ìjìnlẹ̀ ọmọ ọ̀rẹ́dùn. Ọmọ bá rẹ̀ dùn mí o. Ọmọ tó fún táwọn lábí. Bàbá ọmọ ọmọ wa ṣòwò ọmọ rẹ̀. Ẹ bá ń kọ́ ọmọ bàbá ọmọ sí. Ẹ mú mi lára.
Ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí. Gbogbo ní orí olówó ẹkú palẹ̀mọ́. Gbogbo ní asúrí ẹkú palẹ̀mọ́. Láti ìlú a máa ṣe ìyàwó ẹ̀ o. Ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí. Ọmọ tó rẹ̀ dùn mí. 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 Ìyá ọkọ ló kí ẹ kú palẹ̀mọ́.
Ìyàwó ẹ̀ o.
Kú palẹ̀mọ́.
Ìyàwó ẹ̀ o.
Ọlọ́mọ kìkì. Wọ́n dẹ̀ jẹ́ abọ́sẹ̀. Adébìnrin gbóyèga. Ẹkú ọdún lójì. Kábíyèsí Olúbàdàn ọba Adétúnjì. Òkè mọ́gàjì
Mọ́gàjì.
Àdìjà tukú kúra kúra lórí tọ́kẹ́. Ọmọ kábíyèsí Olúbàdàn. Ìlú òyìnbó lọ́mọ ọmọ wà pọ́nmọ́ wá sílé. Congratulations kú oríire. Bí mo ṣe kí mọ́gàjì, ìjọ kì í ìjọ àwọn ọmọ wọn. Àjàrà ṣídà, òun lọ́mọ òkú, òun ni màmá ẹ̀ kú, àwọn ọmọ ọmọ ẹ̀, àwọn ọmọ ọmọ òkú, tọ́jọ́ mọ́ bá jára ṣídà. Ìjọba níjọ́ àwọn ọmọ ọba, ó ṣe mọ́gàjì. Àjẹ́ ní pé ẹ̀ka mọ́gàjì ó ṣe. Mọ́gàjì abọ́sẹ̀. Òun ọkọ̀ Yẹtúndé. Bàbá Táyọ̀ bàbá Mọ́dúpẹ́. Gbogbo wọn ní ìlú Kánádà wọn kórè ẹbí rẹ̀. Ó ṣe mọ́gàjì.
Mọ́gàjì.
Ìrẹ́ kò ní ìgbà méjì. Abẹ̀rẹ̀ ní bàbá ọba. Alága ìṣúná Dúpẹ́. Ọlá bàbá àbáyọ̀ mi. Òun ni mọ́gàjí àbọ̀ ọ̀sẹ̀. Òun ẹ̀yin mọ́gàjí mọ́gàjí. Ẹ kú àdúró kì í ọba. Ọba kan mú fàáyé ìlú Adéníyí. Kábíyèsí Olúbàdàn mi. Mo kí ẹ mọ́gàjí.
Mọ́gàjí.
Adébóyèga.
Adébóyèga.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.